Sí kan tó kọ́ apẹ̀lú àwọn Islamic kìíní kan tó pera wọn. Ẹni tó jẹ́ àwọn olórí Islam lọ́yọ̀ọ́, tó jẹ́ àáfà ẹgi ogun, wọ́n ti sọ̀rọ̀ síta. Kan Sultan of Sokoto pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin, torí Aláàfin ò dá sọ̀rọ̀ Sultan, so kí ló kan Sultan of Sokoto pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹni nǹkan ẹyọ kan tí mo kọ́kọ́ fẹ́ kí gbogbo àwọn tí wọ́n ń gbé news lóríṣiríṣi tó ń gbé káàkiri yẹn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ìran Fúlàní àti ìran Yorùbá, most especially Ọ̀yọ́, kò sí nǹkan kan tá a fi papọ̀ rárá, kò jọra wọn. Èmi ò fẹ́ believe, mi ò fẹ́ gbàgbọ́ wípé bọ́n ṣe ń dárúkọ pé Sultan of Sokoto yẹn ni. I don't believe in it. Àmọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ọba Sokoto yẹn kó bọ́ta boldly, kó bọ́ta boldly pé òun lòun sọ̀rọ̀ wípé kán lọ make arrest bàbá àti tiẹ̀, not Aláàfin. That's number one. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀ tẹ́ ń gbé news, that news is not like that. Ìgbà tí wọ́n fẹ́ ṣe báyìí máa ń sọ, tá a bá fẹ́ ṣe, tó bá fẹ́ wọ ìpèbí lọ́yọ̀ọ́, ó ní àsìkò. Àmọ́ eléyìí bọ́ sí ọ̀rọ̀ mi máa tó bí 30 minutes o. Àmọ́ eléyìí bọ́ sí inú àwẹ̀ ní kábíyèsí ṣe ní kó bẹ̀rẹ̀ láti alẹ́ pátápátá, which is aago 10 before àṣùbà, kí wọ́n ti close orò. Ọ̀yọ́ làwa o, àdẹ ń sọmọ àlè níbẹ̀. Àmọ́ mo rí gbogbo kíní ẹ̀ tó ń fly, mo dẹ̀ ń gbọ́ information káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ní ààrẹ afẹ́ gbọ́ lẹ́nu yín. Àwọn tó tiẹ̀ tún jẹ́ sister mi kan, wọ́n pè mí. Yes, Lady K pè mí, tájọ wà lórí íńtánẹ̀tì, tájọ ń ṣe Yorùbá Nation. Ó bí mi, mo dẹ̀ ṣàlàyé fún ṣẹ́dí. Alákọ̀ọ́kọ́, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Chief Olóyè Adéyẹmọ Sunday Igboho Òòṣà. God bless you for quick response. Then God bless Koiki for quick response. God bless Yorùbáwùyí for quick response. Then God bless sister mi yìí náà for quick response. Ìyẹn Lady K. Ṣe rí kíní kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé game ni wọ́n ń play o. Then mo fẹ́ kẹ́ èèyàn kan kẹ́ tún mọ̀ kankan. Ṣe rí, possibility wà kó jẹ́ pé àwọn ọ̀tá Aláàfin náà ń play game yẹn, torí ọpọlọ tèmi ń sílẹ̀ díẹ̀. Possibility wà kó jẹ́ pé àwọn tí ọba ò tọ́ sí, tọ́rọ̀ pé ọba wu àwọn tọ́bọ̀ ò dẹ̀ tọ́ sí, òun ni wọ́n ń ṣiṣẹ́ yẹn. Possibility ó wà bẹ́ẹ̀. Possibility wà pé àwọn Ọ̀yọ́ Mèsì kan tí ò ní, tí wọ́n support scenario yìí, wọ́n wà lára àwọn tó ń ṣe kinní yẹn, torí there's one Ọ̀yọ́ Mèsì mi ní dárúkọ ẹ̀, ọmọ ẹgbẹ́ picture ẹ̀ sí, every garden time ló máa ń bú Aláàfin. Olóhùn kí Màláìkà. Gbogbo ẹni tó bá wà lórí Facebook, ẹ type kí Màláìkà. Lára àwọn Ọ̀yọ́ Mèsì tí Ọlọ́run ní kí ọ̀rọ̀ yẹn yí mọ́ lọ́wọ́ ni. Bó ṣe ń bú Aláàfin ló ń bú Ṣèyí Mákindé, ló ń bú ẹ̀ Senator Mọ̀súrà Sùmọ́nù, ló ń bú èmi gangan. Ìyẹn òkun àwa ti lọ́ba bọ́. Ẹ jẹ́ kí wọ́n sọ kọ́kọ́ fẹ́yìn èèyàn wa lórí máa sọ̀rọ̀ Awíkoko náà lẹ́ni o, kẹ́ farabalẹ̀ gbọ́, kò ní pẹ́. Ṣẹ́rí, whoever tó bá ní pé wọ́n ní wọ́n make arrest Aláàfin nínú kinní yẹn, ẹ̀ka kún pé wọ́n kàn jam talk ni. Àwa nílùú bàbá tiwa, àwọn ògbọ́n kankan, wọ́n ti gé tiwa.
Wọn tẹ gé tiwa etí wa di sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo fi Ọlọ́run búra, àwọn ọ̀gbọ́n kankan lọ́yọ̀ọ́, torí tírù nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ àtijẹ́ta tó ti fọ ọ̀rọ̀ yẹn, èmi ààrẹ màá ti gbọ́. Àwọn ògbọ́n kankan lọ́yọ̀ọ́, àmọ́ tó ń lọ. Wọn ò tí ì bí ẹni, wọn ò tí ì bí ìyá wọn kú gẹ́gẹ́ bí Sùn Ìgbòho ṣe sọ, kí any one of them láwọn fẹ́ cross the boundary wá sọ̀yọ́ wípé ẹ wọ́n make. Kí ló kan Haúsá? Because mi ì get kíní yẹn right pẹ̀lú situation táwọn èèyàn fi ń sọ̀rọ̀ wípé but a lè ní káwọn èèyàn máa sọ, because ọ̀nà tí oníkálukú fi ń gbọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But kí ló kan Sultan of Sokoto pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin? Torí Aláàfin ò dá sọ̀rọ̀ Sultan. So kí ló kan Sultan of Sokoto pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin? How did I get it wrong? Can you explain it? I'm not getting it wrong. Mo mọ nǹkan tí mò ń sọ. By attaching, ìwọ ni kò béèrè lọ́wọ́ tèmi, kò lè yí ẹ tó mi. I don't get it wrong. I know what I'm saying. So kí ló kan Aláàfin pẹ̀lú ọ̀rọ̀ ọba Sokoto débi pé wọ́n máa ní kí kọ́ lọ make arrest? Me get it wrong. Any one of them can perform any miracle, because mo wà lórí social, mo dẹ̀ mọ̀ nǹkan tó lọ. Mo rí kan nínú àwọn ọmọ Ọ̀yọ́mèsì, tó bá dẹ̀ fẹ́ kí n dárúkọ ẹ̀, torí mò ń forúkọ bò mí fẹ́ dá, tó bá fẹ́ kí n dárúkọ ẹ̀, máa dárúkọ ẹ̀. Tó gbé, ó gbé picture bàbá ẹ̀ sí báyìí, ó dẹ̀ ń takú Senator Mọ̀súrà Sùmọ́nù, ó ń takú governor, ó dẹ̀ ń bú Aláàfin Ọ̀wọ́adé. What are you talking about? Brother mi, jọ, bóyá kó lọ sí next door tó o bá ti fẹ́ get ọ̀rọ̀ tí mò ń sọ. Don't tell me I'm getting it wrong. Èmi ò kàn ń jáde. I'm not the kind of person tó kàn máa ń bọ́ta sọ̀rọ̀ lórí internet. If I drag anyone online, I don't give a fuck. O lè get kúrò lórí fóònù mi, ìpè ẹ̀ náà. Adéládé Ògògó àbí whatever you call your name. Ṣé mo pè é ní that ask you yẹ? Mi ìpè ẹ̀. Mo máa ń ètò ẹ̀yin tẹ́ máa kàn ń wá, tẹ́ máa ń bẹ́ sọ̀rọ̀. Ṣo fẹ́ mọ̀ ìlú mi tó mi ni? Tó bá jọ́ mọ Ọ̀yọ́ gangan, o ò lè mọ Ọ̀yọ́ tó mi. Ó mọ̀ pé mo get it wrong. Ó easy, this is phone. Mú fóònù ẹ, stage ẹ̀ síwájú ẹ. Kó dẹ̀ ṣe live pé Ààrẹ Almaroof ó ń get it wrong, má dẹ̀ fún ẹ lésì. Ẹ má máa wábi láti bá máa sọ nonsense. So ó fẹ́ my dragging, ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni? Àbí ṣé ti bá ṣàbí kí n ṣó kí kúkú ṣó picture ìkan nínú àwọn Ọ̀yọ́mèsì tí ọmọ ẹ̀ ń wá sórí kíní tó wá ń blackmail gbogbo àwọn ìṣe, kí n ṣó ẹ̀ ń bí yìí ni? Mi ìfẹ́ tàlú mi lọ́pọ̀ ni. That's why tí mo ṣe lu èdè yẹn. So just move, shift. Mi ò funny. I'm not funny. I don't like somebody tí bá ti ń sọ̀rọ̀ mi like ẹ máa disturb kíní mi. You should have listened to me. Kò jẹ́ kí n laugh before you say anything, okay? So kí ló kan mi ìfọ́ ni? O mọ kọ́kọ́ tó mi lọ́yọ̀ọ́ ni kó máa gbénú Ọ̀yọ́ ni mò ń sọ. O mọ tó ń lọ lọ́yọ̀ọ́ tó mi ṣe wà l'Amẹ́ríkà yìí, ní tó ń lọ lọ́yọ̀ọ́ ò mọ tó mi. Thank you jàre, Azeez. Why tá a máa sọ̀rọ̀ tó máa ní you are getting ring up by attacking èèyàn mi? Fẹ́ attack wọn pa ni? Ṣé wọn mọ̀ nǹkan tẹ́mi fèsì ni? Kò mind tó bá talk with me sometimes, you could have just listened. Kó jẹ́ kí n sọ̀rọ̀. Mi like kí n máa deactivate mi tí bá ti ń ṣe nǹkan. Ó ti yé. What am I getting wrong? O tẹ̀ tí jẹ́ land, o ti ní mò ń get it wrong. Mo ìsọ̀rọ̀ 10 minutes, o ti ní mò ń get it wrong. I don't get anything wrong. So kò sí kankan tó kan Aláàfin pẹ̀lú Sokoto. Kò dẹ̀ sí nǹkan tó kọ́ apẹ̀lú àwọn Islamic kìíní kan tó pera wọn. Ẹni tó jẹ́ àwọn olórí Islam lọ́yọ̀ọ́, tó jẹ́ àáfà ẹgi ogun, wọ́n ti sọ̀rọ̀ síta. A dẹ̀ ti tẹ̀lé brother wa. Ṣó ti yé? So whoever tó bá ń sọ nípa pé àwọn Islam kan wọ́n ní kó lọ arrest Aláàfin, mo fẹ́ kí gbogbo yín mọ̀ bíi pé irọ́ pátápátá ni. Ó ti yé yín. Wọ́n kàn ń wá ọ̀nà ọ̀nà tó fẹ́ fi ṣe nonsense. Kò dẹ̀ sáyè yẹn lọ́tẹ̀ yìí, lọ́dún yìí. Tó ti yé? Ní Ọ̀yọ́ títí wa o, kò sí àyè nonsense lọ́tẹ̀ yìí. Anybody tó bá fẹ́ perform miracle, ẹ lè perform ẹ, but leave Aláàfin alone. Ẹ àjẹ Aláàfin lásán. Ṣó ti yé yín? Bóyá kí n dẹ̀ play kíní kan fún yín bíbá. Let me see. So Aláàfin àkànjẹ Aláàfin, just not àkànjẹ Aláàfin, ìtọ̀sẹ̀ lálò. So bí uyu nǹkan tí ò bá wú anybody kó wá sọ pé ẹ kíní kan kíní kan, Ifá ló mọba. Ó ti yé yín. Ifá òun ló mọba. Ẹni sùúrù, ẹ jẹ́ kí n mo play kíní yẹn lórí, mo send ẹ̀ sórí show mi lánàá. Let me see, maybe I still have it here or not. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Tí ẹ bá ti ń sọ̀rọ̀, you have to cool down. Ẹ jẹ́ kí n land. Tí bá ti land tán, Ẹ wá ṣe bọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tí èmi ń sọ, tí mo sì ń tẹnu mọ́ ni pé nobody tó lè wá sí inú Ọ̀yọ́ láti wá sọ pé àwọn fẹ́ make arrest. Ẹjọ́, ṣé bani lórúkọ jẹ́ nìyẹn? Ọba tí ò tẹ̀ tí tó sì wà lórí ìpèbí, ẹni fẹ́ máa fi kò máa tarnish image ẹ̀, and now you are telling me I'm getting it wrong. How did I get it wrong? Eh? How did I get it wrong? Mi fẹ́ mọ bí ṣe get it wrong, bí a kò explain. And if you have any explanation, you could have called me. Tó bá bá mi sọ̀rọ̀, èmi ò láì kí ẹ máa ta sí mi. So nǹkan tó ṣẹlẹ̀ ń sìn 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 sìn, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ni, kò dẹ̀ lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa. Ó ti yé yín. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Ọ̀yọ́ àti Haúsá àní nǹkan kan tó pa wá pọ̀. Haúsá àti Ọ̀yọ́, nǹkan kò pa wá pọ̀, kò sí nǹkan kan tó so mọ́ wa. Ẹ hold on,
Èyí ni bí Aláàfin ṣe wọ ìpèbí lẹ́yìn tó dé láti Canada.
Ẹ gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ náà kò yé níbẹ̀rẹ̀, àmọ́ ní báyìí ó ti yé ẹni gbogbo. Kò yé àwọn èèyàn púpọ̀ pé ọba kan gba ọ̀pá àṣẹ àti sàbúkẹ́ẹ̀tì, àmọ́ lọ́jọ́ kejì ló gbéra tó gba ìlú òyìnbó lọ. Ohun tí àwọn kọ̀ọ̀kan kọ́kọ́ ń béèrè tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í sọ ni pé irú ọba wo rèé? Bẹ́ẹ̀ làwọn míì ní kí ló ń ṣẹlẹ̀ gan-an, tí àwọn alásọjáàmù ẹ̀dá míì pàápàá sì ń wí pé ṣé kìí ṣe pé kábíyèsí ti sá lọ, bóyá kò múra fún ipò náà tẹ́lẹ̀, kò rò pé òun máa jọba, ó rò pé erémọdé ni, àfi nígbà tó rí wàhálà tó wà nípò ọlá náà tó lóun ò ṣe mọ́. Àmọ́ ó ti hàn dáadáa báyìí pé ọba wa ò sá lọ, àti pé kò sí àbòsí kankan nínú gbogbo ohun tó ṣẹlẹ̀. Kó lè dáa ní ohun tí Aláàfin Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé bá lọ. Ẹni tó bá rántí bí wọ́n ti ṣètò náà, ọ̀rọ̀ náà yóò yé, yóò sì yé dáadáa. Ohun tó ṣẹlẹ̀ kò sì ní rú lójú rárá. Ọjọ́ 10 oṣù kínní ọdún 2025 yìí, iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, kéde pé àwọn ti mú Aláàfin tuntun, àti pé orúkọ Aláàfin ọ̀hún ni Abímbọ́lá Ọ̀wọ́adé. Ìkéde yìí ya àwọn èèyàn lẹ́nu, ọ̀pọ̀ kò sì mọ ìdí tí wọ́n fi kéde bẹ́ẹ̀ lọ́jọ́ Ẹtì Friday tí í ṣe ọjọ́ Jímọ̀. Nígbà tí ọ̀rọ̀ náà fojú hàn làwọn èèyàn tó mọ ìdí abájọ. Ìdí abájọ tí wọ́n mọ̀ náà ni pé wàhálà tí ọ̀rọ̀ jíjẹ Aláàfin Ọ̀yọ́ ti mú dání láti ọjọ́ yìí kò jẹ́ kí wọ́n lè ṣe ìkéde náà lọ́jọ́ míì ju ọjọ́ Jímọ̀ lọ.
Agbára Ọlọ́run. Thank you.
Ìdí ni pé lásìkò tí wọ́n ṣe ìkéde náà, kò sẹ́nìkan tó lè sáré gba ilé ẹjọ́ lọ pé òun kò fẹ́ kí wọ́n gbé ọ̀pá àṣẹ fún Aláàfin tuntun tí wọ́n yàn náà. Tí ẹnìkan bá sì ti ṣe èyí, tí Aláàfin kò ní ọ̀pá àṣẹ, tí kò ní sàbúkẹ́ẹ̀tì, ọ̀rọ̀ dàrú nìyẹn. Ohun tí ìjọba fẹ́ sáré ṣe ni pé bí wọ́n ti kéde orúkọ Ọ̀wọ́adé yìí, kí wọ́n fún un ní sàbúkẹ́ẹ̀tì, kí wọ́n sì gbé ọ̀pá àṣẹ fún un láàrin ọjọ́ náà sí ọjọ́ Sátidé. Bó bá ṣe pé wọ́n rí Ọ̀wọ́adé ní Sátidé tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ kejì tí wọ́n kéde orúkọ ẹ̀, wọ́n bá ti gbé ọ̀pá àṣẹ fún un. Ṣùgbọ́n ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò sí nílé, Canada ló ń gbé, iṣẹ́ ìjọba orílẹ̀-èdè náà ló ń ṣe. Ọ̀gá pàtàkì kan ni níbẹ̀, iléeṣẹ́ tó ń múná wá fún gbogbo orílẹ̀-èdè ọ̀hún ló wà. Ohun tí kò sì ṣe lè sáré fiṣẹ́ náà sílẹ̀ nìyẹn. Kò tilẹ̀ sí bí yóò ti kò dé Nàìjíríà lọ́jọ́ kejì tí wọ́n kéde orúkọ ẹ̀. Àmọ́ pẹ̀lú bó ti nira tó, lọ́jọ́ kẹta tí í ṣe ọjọ́ Sunday, Ọ̀wọ́adé gúnlẹ̀ sí Nàìjíríà. Nígbà tó sì di kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì, ọjọ́ Ajé, Gómìnà Ṣèyí Mákindé gbé ọ̀pá àṣẹ fún un.
Akọ Ògògó.
Bẹ́ẹ̀ ló sì fún ní sábúkẹ́ẹ̀tì pé òun Aláàfin Ọ̀yọ́ tuntun.
Orí kò ṣe ẹ̀yẹ. Tó bá jọmọ Ọ̀yọ́ ẹ, ìyàwó ẹ ló ń bá wí lóníṣẹ́ mọ̀ mí tó ẹ ìyàwó.
Níbi tó ti fi ara ẹ̀ hàn gbogbo àwọn èèyàn ilẹ̀ Yorùbá pátá tí kì í ṣe àwọn ará Ọ̀yọ́ nìkan.
Ṣó òwò orúkọ ẹ ni? Dey play.
Bẹ́ẹ̀ ọjọ́ náà pàápàá kì í ṣe ọjọ́ kékeré, ọjọ́ kan tó pinmirin ni. Àwọn èrò ń wọ́ lọ, bẹ́ẹ̀ ni wọ́n ń wọ́ bọ̀. Èyí sì fi hàn pé àwọn tó nílé tàlejò Ọ̀yọ́ ti ń retí Aláàfin tuntun. Wọ́n ń retí Aláàfin tuntun lẹ́yìn tí Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta ti wàjà. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ti rò pé lọ́jọ́ tí Aláàfin wọ̀lú Ọ̀yọ́, ìyẹn lọ́jọ́ 13 oṣù January ọ̀hún, kò tún ní padà lọ mọ́. Àmọ́ Aláàfin kò sùn ìlú Ọ̀yọ́ níjọ́ náà.
Ó gbọ́dọ̀ padà sí Ìbàdàn nítorí lọ́jọ́ kejì ló ń lọ sí Canada padà. Bí àwọn aráàlú tí wọ́n gbọ́rọ̀ náà sì ti ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀, ọba Òwò.
Ẹ jẹ́ kí n sáré short ibẹ̀ yẹn. Ṣe rí nígbà yẹn, àwọn kan ń polówó brother mi. Anyway, whatever it is, má bínú pa ọ̀rọ̀ tó ti tí mo ti sọ kọjá. Àmọ́ ẹni tó ní, "Do you know brother Moruf mother mi?" Ìyàwó mi nìyẹn o. Bóyá wọ́n ló mọ̀ o, ìyàwó yín lọ́yọ̀ọ́ o nìyẹn. So now, ajá àjọyẹ̀ kínní, that's my wife. Now let me tell you this. Ọjọ́ tí wọ́n ń sọ yẹn, nǹkan tẹ́ ẹ máa fi mọ̀ wípé Governor Ṣèyí Mákindé kò ṣe èrú. Ah, Allahu Akbar. Ṣe rí i pé ẹni tó bá digest ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ yẹn, ẹni tó bá digest ọ̀rọ̀ tí mo play sìn, á mọ̀ pé Dr. Ṣèyí Mákindé kò ṣe òjóró, because ẹni tó jọba yìí ò mọ̀ pé òun lọ́ba. Àwa yìí gan a ti gbọ́ kó tó di pé ọba gbọ́ láàárọ̀, ọba ń sùn ni. We are just one hour different la fi wà síra wa pẹ̀lú Canada. Ok, kí ni mo fẹ́ fààyàn fún yín? Nígbà tí wọ́n pe Aláàfin, tí wọ́n jí, kódà àwọn kan náà fi aago jí bàbá yìí pé ìwọ ni fámú. Ó gbẹnu tiwa dẹ̀ máa sọ confirm ni. Nígbà tí bá dẹ̀ ti mú, tí gómìnà dẹ̀ ti sọ pé must ni, bàbá ìgbéra lójú ẹsẹ̀. Kí ló dé kéèyàn ní ilé bàǹtàbàǹtà kó máa bá company tó ń fa iná, tí iná tí tó jẹ́ kí iná máa tàn ní gbogbo the whole Canada, tó dẹ̀ jẹ́ pé ọ̀gá ni, ó dẹ̀ kú òun bẹ̀? Ṣó ti yé yín? Ojú ẹsẹ̀ ní máa yẹn gbéra ló gba Nàìjíríà wá níjọ́ kejì. Ìjọ́ kejì tó gba Nàìjíríà wá, governor ṣe kínni? Ó fún lọ́pàá àṣẹ àti certificate. Àwọn ọmọ Ilé Ifẹ̀ ti kọ́kọ́ fìyẹn bú wa. Idiot kan tó lóhun ṣológun dúdú àbólógun rúrú, wèrè wèrè tí torí ẹ ò pé yẹn, tí wọn mọ̀ tó ń torí owó òṣì tó fẹ́ gbà lórí net. Àwọn òwá bí báyìí láti wá gbowó net. Monetization mi is poor all the time. Àwa wá láti wá sòdodo ọ̀rọ̀ fáwọn èèyàn ni. If you see me on internet, mo níṣẹ́ mi lọ́wọ́ mi, iṣẹ́ ń tẹ́ máa ní ẹ wọ́n ti bẹ́ wá nítorí kíni mi ń ṣerú ẹ̀. Bàbá yìí gbéra, ó lọ gba ẹ̀tọ́ ẹ̀, ó dẹ̀ padà wá sí Canada, torí kò gbà yìí, ó lè jẹ́ 2 days yẹn, bóyá ó sáré call off ni, ó ní láti padà kó ṣẹ̀ṣẹ̀ wá make arrangement. Àkílódé èèyàn máa wọ ìpè bíi kì í ṣe pé kò wọ̀ pé bí a ti rí àwọn oníkinní kan náà, kí náà pè wọ́n náà, àwọn tó ń sọ̀tọ̀ náà, kinní kan, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ó máa ń yà mí lẹ́nu wípé ìkọ̀kọ̀ tẹ́ èbò ní pé ayé ìgbà kan ti yàtọ̀ sí ayé ìsìn. Bẹ́ẹ̀ ni ìyàwó ẹnìyẹn àgògògó. Ayé ìgbà kan ó ti yàtọ̀ sí ayé ìsìn. Tí ayé bá dẹ̀ ń yí, èèyàn máa bá wọn yí ni. Lóòótọ́, tó bá jẹ́ pé nígbà wáṣẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ọba mélòó ló ń lọ ìlú òyìnbó? A lot of people are complaining that why tó jẹ́ pé wọ́n mú Ọ̀ọ̀ni, èèyàn náà wà nílùú òyìnbó, wọ́n mú Olúwo, ó wà nílùú òyìnbó, wọ́n mú Aláàfin lú olú. So nítorí pé ọmọ ọba bímọ, ọba bímọ, kì í sọ pé king ni mí sìn. So just because mo bímọ, ọmọ mi ò ní access láti lọ ìlú òyìnbó, so ká sì máa lo ayé century ìgbà kan. Ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ yẹn ti travel, tó yẹ bá dẹ̀ kàn wọ́n máa pè é, oyè kan nìyẹn, wọ́n dẹ̀ pé ẹ gbọ́ orin tí Aláàfin kọ́ ń gbà tó kọ́kọ́ kọni ni. Ó ní jíjí làjí ò làárọ̀ bá o, jíjí làjí ò làárọ̀ bá, lẹ́yìn ọba Adéyẹmí, ọ̀wọ́ adé ló gbàdé, jíjí làjí ò làárọ̀ bá. Ẹ jẹ́ kó sound létí yín, nítorí pé ọmọkùnrin yẹn is one of the luckiest man tí máa sọ ní àsìkò tiwa. Bàbá yìí jí ló gbọ́ pé òun náà mú ẹ wá ní kó má gbéra. Tó ti yé ẹni kó má gbéra, alájà má drag ẹ fílẹ̀, bàbá ọkọ ẹni, ẹni kó má gbéra, ó dẹ̀ gbéra. Ọmọ Aláàfin dẹ̀ padà wá síbí láti wá gba àyè. Ìlú òyìnbó ò ṣe fílẹ̀ bẹ́ẹ̀. So did you want our kábíyèsí ìlú tó yẹ pé citizen ni, so kó dẹ̀ kàn kúrò, kó má lè padà tó bá fẹ́ wá jẹ irú eléyìí sí tó bá ń bọ̀ lamẹ́ríkà sí, kò nídìí visa, kò nídìí kankan, ó kàn máa ticket, ó máa bọ́ sọ́nà ní bó ṣe rí nìyẹn. Òun lẹ ti gbọ́ lẹ́nu brother mi tó sọ̀rọ̀ yìí.
So gbogbo àwọn tó bá ń drag yìí pé wọ́n ṣe kinní kan, wọ́n fèrú mu ni, òun ni fámú. Torí tí bàbá wa, bọ̀bọ́ tí mò ń sọ yìí, akọ ẹ̀ Akọ́ládé, bọ̀bọ́ tí mò ń sọ pé ó ń lo píṣọ ìkọ́nù àwọn Ọ̀yọ́mèsì yìí, tó bá mọ bó ṣe ń drag Aláàfin, irú yìí ò dẹ̀ ní ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ á fi ẹ̀wọ̀n gbára. Ẹ máa rò pé ìtẹ́ ṣe fún bàbá Adéyẹmí, ẹ mọ̀ pé bàbá Adéyẹmí dàgbà, bàbá eléyìí ò dàgbà, kò dẹ̀ sáyè wèrè nílùú, kò sáyè àpàlà lu òyìnbó bọ̀, àyè àpàlà ti wá sí torí à ń jó Pàṣọ, à ń jó Saheed Òṣùpá, à ń jó Wàsíù nílùú òyìnbó. Nígbà kan kò sáyè àpàlà. Ẹ wá jẹ́ sọ ọkọ̀ fún yín, ẹ jẹ́ ń clear air fún yín. Ṣé ní gbogbo nǹkan tí ò bá wù anybody kó ṣe, ó ti mú eléyìí jẹná. Ẹ jẹ́ tó kọrin yẹn. Kábíyèsí ní jíjí làjí o làárọ̀ bá o, jíjí làjí o làárọ̀ bá, lẹ́yìn ọba Adéyẹmí, ọwọ́ adé ló gbàdé, jíjí làjí o làárọ̀ bá. Kò sí ẹni tó fẹ́ jọba lọ́yọ̀ọ́ tèmi Àdé Almaroof tí mi ní support. Wàláì, mo fi Ọlọ́run búra, kódà mi ì tiẹ̀ tí ń kí ẹ̀ sẹ́ni tó jọba yìí, mi ì tiẹ̀ rò sí number 3, number 4, number 5. Ọ̀tọ̀ làwọn tá a fọkàn sí pé wọ́n máa yàn nígbà tó lọ́ndẹ̀ lọ́wọ́ adé náà yan. Ẹjọ́, who am I to query the governor? Àbí èmi ni máa query executive governor? Àbí máa query àwọn tó wà ní in charge kínní? A lè query wọn. So ẹ jẹ́ káwọn èèyàn fi news yẹn sílẹ̀, owó ń bọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn fi news yẹn sílẹ̀ yìí pé ẹ kíní kan kíní kan, kò sí ẹni tó fẹ́ gbé Aláàfin tiwa o. Bàbá wa ti wọ̀ pè bí. So Ọ̀yọ́ ò dẹ̀ ní àyè fún nonsense lọ́tẹ̀ yìí. Ìyẹn number one. Mú padà bọ̀, mo fẹ́ sọ̀rọ̀ Awíkoko. Gbogbo yín lẹ ti rí níbi tí Awíkoko ti jáde. Ó lọ sí ọ́fíìsì Ibrahim Chatta, ó lọ sí ọ́fíìsì Ibrahim, ó lọ sí Ibrahim Chatta village tó wà ní Ọ̀yọ́ tíá, Ọ̀yọ́ tíátíá. Ah, ọmọ Tápà ní Ibrahim, àmọ́ ọmọ Ọ̀yọ́ ni. Ìgbà tó wà lọ́bẹ̀ tó rò náà máa ń gbẹnu, ó máa ń ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ó ti bú mi dáadáa, so èébú ẹ̀ ò kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi, but Awíkoko lójú ọlọ́rọ̀ onítọ́lọ́rọ̀ bá gbọ́, tó bá sọ̀sọ́kúsọ, ọlọ́rọ̀ á ṣe bá wèrè fún ẹ. Tó ti gbọ́, Awíkoko, let me advise you, èébú kọ́, with the level of education, ìwé tó kà, ó wá dì mẹ́ fit pé you can go to somebody's company. Ó lọ sí company tí ọmọ ọlọ́mọ fi multi-million naira tó fi ṣí. Ó wá níwọ̀ Awíkoko kan, ó fẹ́ wọlé lọ́fẹ̀ẹ́. Awíkoko, ó ń jà just because of ₦10,000. Tó bá dẹ̀ yá, wàá máa fọ́n bùpọ̀ olówó lọ́wọ́. Ọmọ Ọ̀yọ́ ni mọ́mí Ibrahim Chatta náà. Mo ṣe sọ pé Ọ̀yọ́ ní Ibrahim. Ìwọ Awíkoko wá lọ́bẹ̀ company tí bọ̀bọ̀ yẹn tó ó dà pé ẹ̀rí interview ìgbà COVID tó ti ní oko, ó ti kọ́kọ́ ná over 90 million. Mo gbọ́ tábúrò mi sọ ìkànnì ọgbọ́n, ó sọ kinní yẹn wípé yes, bọ̀bọ̀ yìí, ó níjọ́ tó ń lọ sọ́dọ̀ ẹ̀, ẹṣin ẹ̀ tó kú is 24, màálù ẹ̀ tó kú more than 20. Ìyẹn àbúrò mi yẹn. Ok, ìwọ Awíkoko wá lọ́bẹ̀, tó bá jọ fẹ́ ṣe dáadáa jọ mi ní má máa ṣerú fídíò òṣì bẹ́ẹ̀ yẹn. Orí ẹ̀ ò pé pẹ̀lú fídíò tó ṣe yẹn, because Awíkoko wọ́ rẹ̀ ńlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́n, tẹ́ ẹ bá lọ wo ṣó Awíkoko wọ̀, tó wọ níkà, tó wọ shirt ẹ̀ round neck brown brown báyìí, ẹ lọ sórí péjì ẹ̀, kẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ ìtara ni bọ̀bọ́ yẹn ń sọ. Awíkoko, you are not a good man. Ìjọ mi máa reframe ọ̀rọ̀ ẹ kó tó spit it out lẹ́nu ẹ. Reframe your statement very well kó tó jáde láti sọ̀rọ̀. Bí ṣe wà, inú ilé ni mo wà, mo ti mọ nǹkan tí mo fẹ́ sọ kí n tó jáde. Awíkoko ò gbọ́n rárá, kò sọpọlọ lórí ẹ. Bó ṣe rí gàtàgàtà bí ẹran súnsun, ó wá lọ sí company èèyàn, company tí ọmọ ọlọ́mọ fowó dálẹ̀, ìwọ wá fẹ́ wọlé lọ́fẹ̀ẹ́. Sí táwa yìí bá wo lọ́gọ́ ànísanwó ni? It's must, you must pay. Ó wá ní tí wọ́n bá ó ní tó bá lọ sí níbo ló ti ẹ̀ dárúkọ, bóyá Cairo àbí Dubai, ó ní ṣó máa sanwó, wo nǹkan tó máa san. Ọ̀dẹ̀ ni ẹ́.
Ṣé o ra ticket lọ Dubai? Nílùú Amẹ́ríkà tá a wà yìí, tó o bá fẹ́ lọ sí Black American History, ó máa ti gba appointment ní oṣù 3, 4. Ẹ bóyá eléyìí náà tó kọ́ Ibrahim Chatta lọ́gbọ́n pé bóyá káwọn èèyàn ó máa ní àwọn kan tó máa fún appointment. Bóyá tó bá ṣí website ẹ̀, anything tẹ́ bá ṣe, ẹ máa gba appointment. Even nǹkan tó bá déwájú ọ̀dọ̀ ẹ̀, tó bá l'appointment, ó kàn máa ní kó ó kàn máa tẹ Google ní. Ibrahim ṣó ń gbọ́ mi? Ó kàn máa ní kó Google. Tó bá di Google ẹ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kó reserve appointment lójú ẹsẹ̀, you can get in. Tó bá lọ sí Black American History, tó bá ní 3 months appointment, tó bá dijọ́ yẹn, tó bá déwájú bẹ́ńjọ́ yẹn, tí èrò tí wọ́n expect tí kò bá sí ń bẹ̀, wọ́n máa fún ẹ l'appointment. Wá ní kinní kan àdúró ẹjọ́ tó lọ sọ̀rọ̀ pa kéré lọ́yọ̀ọ́ ni. Ọlọ́run ló mú ẹ, pàkúté àwọn ọmọ Ọ̀yọ́ ló mú ẹ. Ọlọ́run yọ ẹ. Tírú àwọn ọmọ Ọ̀yọ́ gangan ò rí ẹ, wọn bá dẹ̀dọ̀ balẹ̀ kó ṣe ìfádìí fún ẹ àbí ìfàrùn. Ó mọ ọdún tó ti ń bú Aláàfin. Èmi ò bú mi bú mi, ó gbé mi ṣépè, búyàwó bọ́mọ mi, torí pé mo rí i pé kò sí brain, kò sọpọlọ lórí ẹ. Ọlọ́run ti lásìkò tí máa tún bú ẹ lélẹ̀, mi ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Bọ́ọ̀tà bóyá máa ń ṣe pé elépè iṣẹ́ kẹ̀, wàá mọ̀ pé tó ń ṣe ilé àwọn bàbá tiwa náà ti ní èpè. A máa bú báyìí jáde bí a máa bú báyìí nínú gorodomu, a máa bu èpè, a máa bú fún ẹ, ó dẹ̀ máa mú ẹ lórí, bẹ́ẹ̀ ló máa rí. So oníjọ́ mi ó lọ, ó wá ní pé ìwọ ò rí nǹkan kan tó special yí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà yẹn àmì ní kíní yẹn lọ́wọ́ fẹ́ pé mo ní mi mọ̀ bí alájà ní ìbájú sórí second phone mi bí kí tí ẹ play káwọn tí ò tí ì gbọ́ kán gbọ́. Tálájà alájà tó bá ní bá mi jù sórí 1748 kí n play káwọn èèyàn gbọ́, kẹ́ gbọ́ ọ̀rọ̀ òpònú lẹ́nu àgbàlagbà. Ọlọ́mọ tó dáhùn lóhùn kò ju ọmọ bíi second born àbí kinní kan ló sọ, ọmọ tó filẹ̀ sẹ́nu iṣẹ́. Kí Buhari máa bọ̀, Tinubu kó máa bọ̀ báyìí níbẹ̀, ó gbọ́dọ̀ follow ìtọ̀sẹ̀. Ó mọ bí tó wà ní Ọ̀yọ́ ló wà. Wọ́n pè kọ́kọ́ ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ́, Ọ̀yọ́ ló wà. Kó tiẹ̀ má wàá sí lọ́yọ́, you have to follow the protocol. O follow protocol, ó wá kó àwọn ọmọ ẹ̀ wá, àwọn náà ń jábọ́ lábọ́, àwọn náà wá ń sọ̀rọ̀. Ẹ fẹ́ wọnú Ibrahim ládùúrú owó tọmọlọ́mọ náà, ẹ fẹ́ wọbẹ̀ lọ́fẹ̀ẹ́. So àwọn tó ń fún lówó oṣù ń bẹ̀ yẹn, owó tó ń fún wọn yẹn, ó ń jábọ́ látòkè ní àbí? Ibrahim ò jókòó ti tíátà nìkan náà. Máa yẹn gọ̀ọ̀gan innovative dáhàwí koko. Tẹ́ bá gbọ́ alájàjọ, please now, ah, kálájà bá mi send ẹ̀ síbí báyìí, mo fẹ́ play ẹ̀kẹ́ gbọ́. Wàláhì, tí gbogbo yín bá gbọ́, ẹ wò pé ah, no, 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 no. Tẹ́ bá gbọ́, èyí gá mọ̀ yìí pé bọ̀bọ́ yẹn kò sí ọpọlọ kankan lórí ẹ̀. Ó dẹ̀ ló jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ìwọ ò mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ àtolórin ọmọ ìyájọ ni wá. Àwọn tó ń kọrin àtàwa tá à ń sọ̀rọ̀ báyìí, category kan náà lájọ wà. Ìwọ wá ń lọ sọ́dọ̀ àwọn ó mọ̀ wọ́n ní ẹ báwo ni bàbá yìí máa sọ wọ́n ní ọlọ́pàá àtajá àwòràwò ni security làwọn méjèèjì. Ó wá ń lọ ọbẹ̀ yẹn. Number one, níbi tó ti kọ́kọ́ bùkù, jẹ́ wá advice ẹ Awíkoko, ibi tó ti kọ́kọ́ bùkù ìtọ̀sẹ̀ ló lọ́ọ́ mo rí Ajá Latifat, ibi tó ti kọ́kọ́ bùkù, next time tó bá mọ̀ pé wọ́n tó lórúkọ tí àwọn èèyàn, mo rí brother mi kan tó sọ tó fọ́ rẹ lórí, ìyẹn kàn fọ́ rẹ lórí, kò fẹ́ gbọ́n sí ẹ lójú ni, bóyá torí kò lè má bu irú búbù wa Awíkoko kò ṣe nǹkan kan fúnra wa yìí mọ́. Ó ti di mọ́ọ́líkì yábìdí nì, àwa ń gbà bẹ́ẹ̀ ni ìyáka náà búdù wá ìyáka náà síta wo. Ó wá lọ́bẹ̀, ó rò pé ó kàn máa wọnú kó máa bọ̀ ní ilé mi ní Amẹ́ríkà yìí. Wọ́n bí ẹ̀dá kó wá kanlẹ̀kùn mi ní ṣí fún ẹ, kò jọ́ rẹ mi jù bẹ́ẹ̀ lọ. Tí bá wá tíjọ́ ọmọdé, ah, kí ló dé àfọ̀rọ́ tí mo ti mọ̀ pé àwọn yẹn àwọn máa báńgì ni. Wáì tó ṣe fẹ́ ṣe bó ṣe popular tó Awíkoko, ibi tó popular dé, ó wàá ní ọpọlọ tó lè fi gbé kalẹ̀ yìí pé ah, kó gba appointment lọ́wọ́ Ibrahim fúnra rẹ̀. Gbogbo ilẹ̀ ní aago wọn lọ́wọ́, you can easily get Ibrahim Chatta number. Ó wá ń sọ̀rọ̀ lára. Ah, Ọlọ́run ọba o, wẹ́ẹ̀sì alájà, ó wá ń sọ̀rọ̀ lára, ọ̀rọ̀ lára ló ń sọ. Tẹ́yìn èèyàn bá gbọ́, torí mo kàn fẹ́ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ ni kí tó ọ̀rọ̀ lára ló ń sọ. Mú bọ̀ náà.
Ó wá ń sọ̀rọ̀ lára lẹ́nu, ọ̀rọ̀ lára ló ń sọ lẹ́nu. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ̀, kò sí nǹkan kan tó fi bá nǹkan lọ. Ètò oníjàre Awíkoko, má máa rìnrìn àbòsí mọ́. Irú bó ṣe ń lọ́bẹ̀ yẹn jọ, orí bíi ni kò send ẹ̀ sí. Eléyìí tí mo fi ń pè ẹ́ yìí. Ok, ẹ máa rí sìn, ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ok, ó ti wà ń bì. Nọ́mbà eléyìí ooo, mi ní nọ́mbà yìí. Ok, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká sáré ṣe ká parí ẹ̀. Ibi tó máa send ẹ̀ sí, o ti send ẹ̀ síbẹ̀.
Ìròyìn ọ̀tá fojúbà làwa náà ní ká wá fi ṣe ní Abba Ibrahim nílùú Ọ̀yọ́. Wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní Film Village Ibrahim Chatta. Dídé tá a débi lílé ni wọ́n lé wa.
Kẹ́ gbọ́.
Wọ́n ní àìsàn ọmọ náà lé. Normally, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Èmi bèlè pé téèyàn bá ń ṣe nǹkan dáadáa, kò sí nǹkan tó bá tà bá yìn.
Ẹ kò bá di.
Nǹkan tó bá tà bá sọ nípa ẹ̀. Àwa náà wá wo ìgbà bóyá lọ́jọ́ iwájú a máa láǹfààní láti wá ya fíìmù tàbí sinimá ń bẹ̀.
Ìyẹn lórí kò má contact ẹ̀ ṣe bó ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
There's something we call location reading. So àkọ́kọ́ fẹ́ wo ìta fẹ́.
But o follow protocol.
But unfortunately, bàtà débẹ̀, wọ́n ní kí la wá fún aláwa fún inspection. So wọ́n ní a san ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà, 10,000 naira. Kò sí nǹkan méjì tí mo rí yẹn sí yàtọ̀ sí pé wọ́n fi ń lé àwọn èèyàn fáwọn èèyàn, to the best of my understanding, because láti ọdún tó pẹ́ la ti ń lọ ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹjọ́ tó rọ lọ́hùn, ẹjọ́.
Lọ sí museum, láti mọ oríṣiríṣi.
Mo ti ní màá treat case yìí.
Ní mi believe pé
Nítorí pé wọ́n charge ẹ̀, ó ní wọ́n fi owó lé àwọn èèyàn.
Tourist center ẹ kó fọmọ Yorùbá láǹfààní.
Ooo. Ẹ gbọ́, tourist center ni o, but in any tourist center, ó máa sanwó wọbẹ̀. Tá a bá kọ́ tourist míì sí Ọ̀yọ́, ó máa sanwó wọbẹ̀. Ó kì í ṣọmọ inú ilé lóòótọ́, bẹ́ẹ̀ ni kò ṣọmọ inú ilé, because Ọ̀yọ́ tó lọ yìí gangan, tó wáyé pójú Ọ̀yọ́ ló gbà ní possibility wà káwọn boys fún ẹlẹ́gba. Gbogbo ilẹ̀ ti fi Aláàfin pa, ọ̀wọ́ adédè ti dé, kò sí wèrè. Ẹ máa gbọ́ lọ o.
Láti ṣàbẹ̀wò síbẹ̀ at any time. Ní ti pa fẹ́ gbélé tí wọ́n kọ́ síbẹ̀ lọ.
Tó o bá tiẹ̀ gbé.
Tí wọ́n tò síbẹ̀ lọ, kì í ṣe pa ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Bí kì í ṣe wípé àwa náà jẹ́ filmmaker, a jẹ́ producer. A dẹ̀ ti ń gbọ́ròyìn òkèèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá dábàá Ibrahim, tó bá dábàá Ibrahim, tó bá dábàá Ibrahim. Àwa ni ká má dúró lórí pé wọ́n ní wọ́n sọ nìkan, ká wá síbí báyìí. Lóòótọ́, ìdálù níṣèlú, eégún ní gbowó òde ibì kan.
Ìwọ náà mọ̀.
Ó ní bí wọ́n ṣe tẹ̀lé oníkálukú dó.
Ẹni bóyá fi pàkúté múlẹ̀ lọ́wọ́.
Ó yẹ káwọn èèyàn wa kí wọ́n máa consider ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ṣé ń gbọ́? Ìdálù níṣèlú, eégún ní gbowó òbí kan, ó mọ̀ yẹn tẹ́lẹ̀.
Àwọn ní actor yìí tàbí tán pera wọn star.
Ṣé ń gbọ́?
Ibi tí wọ́n dé ni wọ́n máa ń sábà wò.
Ẹ gbọ́rọ̀.
Ibi tí wọ́n ti ń bọ̀.
Ẹ gbọ́rọ̀.
Wọ́n dẹ̀ wo ibi tí wọ́n ń lọ. Wọn kì í wò gbà táwọn ń struggle àti ibi táwọn ti bẹ̀rẹ̀. Wọn dẹ̀ kì í wá rántí àtúbọ̀tán mọ́.
Ṣé gbọ́rọ̀?
Ibi tán dé yẹn tó yẹn nìkan náà ni wọ́n máa ń hámà lé lórí.
Ṣe rí lára? Ṣe rí lára?
Well, ẹnìkan bá wa sọ̀rọ̀ bóyá àwọn ọmọọṣẹ́ wọn àbáwọn tó ń mo béèrè lọ́wọ́ wọn pé ṣé òfin tuntun nìyẹn, ṣé rule nìyẹn? Ó ní ẹ níbi tó ti wá insult wa ní pé tá a bá ti lè sanwó káyà máa lọ. Ó wà very very insulting.
Ó máa máa lọ ní tó o bá sanwó. Awíkoko, what are you talking?
Because n bá wò dáadáa, ẹni tó ń sọ̀rọ̀ yìí, tó bá máa jẹ́ gbé ọmọ mi wájọ jẹ́ gbé, and again, ọ̀wọ̀ díẹ̀.
Ẹ̀gbọ́n ń ṣiṣẹ́ tiẹ̀ ni.
Wọn rí wá ń bí lánàá, wọn rí wá ń jẹta.
Ó jẹ̀bi.
Àdẹ̀dí bí káwá tọrọ owó tàbí káwá tọrọ owó.
Ó bá wa tọrọ owó.
Tí wọn tó dáa tí Ibrahim Chatta ń ṣe La ní káwa náà wá káwa gbé lárugẹ. So n tó bá fi ṣẹlẹ̀ sí wèmí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé how much more èèyàn tó rú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí ò jẹ́ nǹkan kan tàbí tẹ́nìkan.
Ọ̀gbẹ́ni, ó máa sanwó wọlé ni, kò sọ́fẹ̀ẹ́.
Jẹ́ o tàbí Ibrahim Chatta láti bàjẹ́ because Ọlọ́run wà ń bẹ̀, òun gángan sáà sí ń bẹ̀, bóyá ẹni ẹlẹ́ni wà ń bí iṣẹ́, bóyá ẹni ẹlẹ́ni wà ń bí tó ti ń rẹ̀.
Ó ń bàjẹ́ ni náà. Sẹ́yìn náà gbọ́ bóyá rojọ́ mọ́ rẹ̀ lẹ́sẹ̀.
But normally.
Ó dùn bàjẹ́, ó yẹ kó ń jẹ́ ẹlẹ́gba ní inú ọ́fíìsì ẹ̀ ló sì wà bẹ́ẹ̀ yẹn.
Eléyìí kù díẹ̀ káàtó.
Kò kú kankan.
Because àti Ilé Ifẹ̀ ni mo ti gbéra.
Ó jẹ̀bi.
Ìjà wa ṣàbẹ̀wò sí bíbá yìí o. Tí mo bá pàdé ń bí, ó jẹ́ ìjákulẹ̀ ńlá. Ó dẹ̀ jẹ́ nǹkan tó dùn mí. Because kinní kan ní máa ń ṣẹlẹ̀ lọ́rọ̀ life mi. Èmi náà ò sínú ẹni tó máa ń rora ẹ̀ pin. Kò sí nǹkan tẹ́dá kan ṣe nílé ayé tẹ́lòmíì ò lè ṣe.
Ṣe ti rí lára ti dé o, ẹ máa gbọ́ bí o.
Sẹ́yìn, majority àwọn èèyàn ló ti ní film village. Nàìjíríà nìkan kọ́ ló ti ní film village.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì tó padà máa ń ní. Mo máa ń sọ kíní kan, kó ṣáájú mi ní lárí ò túmọ̀ sí pé o ní lárí jù mí lọ.
Ṣe ti rí lára?
Kò ṣáájú mi kọ́lé ò túmọ̀ sí pé o kálára ń bara.
Ṣé ń gbọ́?
Kò tá ṣáájú mi gun mọ́tò ò túmọ̀ sí pé wọ́n lo gun mọ́tò tó dáa jùlọ láyé.
O ò lè lówó tó Ibrahim, kó shut up.
Nírú nǹkan báyìí, ó yẹ kó jẹ́ encouragement fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Ó yẹ kó jẹ́ encouragement fáwọn tí ò tí wọ́n ẹ̀ṣẹ̀ ń aspire
Ẹ máa gbọ́ bí tó ti máa rojọ́ mọ́ rẹ̀ lẹ́sẹ̀ o.
láti jẹ́ òṣèré orí ìtàgé. Well, báyìí bó ní sùwà dèdè egun.
Ó jẹ̀bi.
Kò dẹ̀ sí Yorùbá ní eégún fẹ́gún, òòṣà fòòṣà, bó bá ti wọ lóró ni ó ṣe nǹkan ẹ̀.
Olóní nǹkan ẹ̀ náà.
Báyìí ni mo ṣe nǹkan mi.
Ṣáà má wàá dógun lẹ̀.
Bóyá ìṣe tiwọn níbí nìyẹn. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ó jẹ́ dùn ọkàn, ó dẹ̀ jẹ́ ìjákulẹ̀ ńlá.
Ó dùn.
Lóòótọ́ ìbànújẹ́.
Wèrè ò ní 100,000 tó lè fi sanwó èèyàn 10.
Wíwá síbi tèmi ò nítumọ̀. And whatever tí n bá ṣe tàbí tí n bá Sọ lára Ibrahim Chatta.
Kò nítumọ̀, kí ló wá fún?
But normally, àwọn tí wọ́n bá ń gbà ṣiṣẹ́, ó ní àwọn ẹ̀kọ́ téèyàn máa ń kọ́ wọn.
Ó kọ́ wọn, ìwọ ló fọ́tò protocol.
Ó bàjẹ́ gan.
Ṣé ń gbọ́rọ̀?
At least ìyẹn máa ní word of encouragement. Ok, ah, báyìí la ṣe ń ṣe ń bẹ̀ yẹn o. Ìdí tó fà á tó fi rí bẹ́ẹ̀ lélẹ́yìí. Nǹkan tí mo béèrè, kí lè fẹ́ gba ₦10,000 fún?
Má sẹ̀ǹdẹ̀ síbẹ̀ ẹsẹ̀.
Yíkálé. Tí n bá lọ sí Cairo ní Egypt, mi rò pé màá san 10,000 kí n tó wo gbogbo nǹkan tí mẹ́mbẹ̀ ká tó máa gbé mi ká.
Ẹ̀gbọ́n tó sọ onítòun bá lọ sí Cairo ní Egypt, ẹjọ́ tó lọ lọ Awíkoko. Awíkoko, sometime ó yẹ kó máa fi ọpọlọ sọ̀rọ̀. When you are going to Cairo ní Egypt tó
Ṣe pé bóyá ẹ.
rìn.
Àwọn èèyàn mi ló gbé mi rí o. Àbẹ́yìn kọ́ lè ní ká lọ àbà Ibrahim lánàá.
Ẹ wo ẹgbẹ́nu sàn, gbogbo yẹn dákẹ́. Sẹ́yìn náà ti gbọ́, mo kàn fẹ́ kẹ́ gbọ́ àárín yẹn ni. Bọ̀bọ́ yìí kò sí nǹkan kan, kò sí, kò ní ọpọlọ kankan. Sẹ́rí gbogbo yín tẹ́ bá wo ọ̀rọ̀ ẹ̀ dáadáa, ẹ rí i pé ó ti fi ìlara sọ̀rọ̀ yẹn, ó ti fi ìlara kún ọ̀rọ̀ ẹ̀. Ẹjọ́ tó rọrùn, tá a bá rẹ́ni tó lówó, ẹ gbàdúrà kẹ́yìn ní. Tọmọ yín bá lówó, ẹ má gbàdúrà kó lọ́lẹ̀ fún, ẹ gbàdúrà ẹni tó ń bọ̀ lẹ́yìn. Ó lọ ganu sí ni. Bẹ́ẹ̀ ni Ọpẹ́yẹmí, ó ganu sí, ó dẹ̀ fẹnu kó bá bu àyà. Tí ọlọ́pọlọ pípé tó bá wà ń bì, tó bá gbọ́ kínní dáadáa, ẹ rí i pé bọ̀bọ̀ yìí, ó ti fi ìlara sọ̀rọ̀ yìí. Ẹ rí i pé ìlara gidi ló fi sọ̀rọ̀ yìí. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó sọ látìgbà tó ti bẹ̀rẹ̀. Ó náà lé òun pé òun ṣọmọlé, òun ṣọmọlé náà, òun ṣọmọlé. Torí tó bá yẹ pé wọ́n wò ó pé ọmọlé ni ẹ́, ò ní máa bú gbogbo ọmọ Ọ̀yọ́, ó máa bú Aláàfin o. Ẹni tó tún kù tí mò ń retí inú wọn, èmi ni mo sọ bẹ́ẹ̀. Tí n bá rí Awíkoko one on one, mi ìsọ èkó, tí n bá rí níbi irú ọ̀nà Ọ̀yọ́ wa yẹn àbí lọ́yọ̀ọ́ wà látàlá, àwọn máa mú nǹkan lẹ̀. Bàjẹ́, thank you, ó dàbọ̀.